Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ tèmi ni Larry Ìjọmọlúàbí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ọ̀rọ̀ ìyànjú àti ìjọmọlúàbí ni ohun tí máa ń sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́. In my previous video, wọ́n sọ̀rọ̀ nípa bí báwo la ṣe lè bring the best out of ourselves, pé ká máa motivate ara wa. Nínú fídíò tèmi, mo fẹ́ sọ three tips tí a máa ń fẹ́ kó fi motivate wa. And out of these three tips, méjì náà la máa ń fẹ́, ẹyọ̀kan tó kù ara wa máa ń kọ́. Kí ni àwọn nǹkan náà? Ohun àkọ́kọ́ ni reward. Pé tí èèyàn bá fẹ́ motivate wa, a fẹ́ kó sọ nǹkan tó máa jèrè wa. A fẹ́ kó sọ ohun tó máa jèrè wa. Pípa tó bá ṣe nǹkan báyìí, ó máa gba salary àbí ó máa reward ẹ̀ nǹkan báyìí báyìí. A máa fẹ́ kó sọ nǹkan tó kí lè rè mi for me to be motivated láti ṣe nǹkan náà. Ohun kejì ni a fẹ́ kó bá wa sọ̀rọ̀ pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀, ohùn tútù, láti lè fún wọn ní listen yẹn, láti lè gbọ́ nǹkan tí ẹni fẹ́ advice mi. A máa fẹ́ kó sọ̀rọ̀ fún wa pẹ̀lú ohùn tútù. Ohun kẹta tí a kórìíra ni pé ó bá ń bá wa sọ̀rọ̀ láti motivate wa, tẹ́nìyàn bá ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ pẹ̀lú ohùn tútù, tó bá ń fìbínú sọ̀rọ̀, èyí máa ń jẹ́ ohun tí a kì í fẹ́. Àmọ́ ọ̀rọ̀ ìyànjú mi ni wípé ní ẹ jẹ́ ká mọ̀ pé kò ń ṣe ní gbogbo ìgbà la máa rí, kò ń ṣe gbogbo ìgbà la máa gbà wá níyànjú pẹ̀lú ohùn tútù àbí pera ẹni jókòó. Èyí máa ń sábà wáyé láàárín òbí sọ́mọ àbí ọ̀gá sí ọmọṣẹ́. Tí ẹni yìí tó ń gbà wá níyànjú yìí tí ò bá ti máa bú wa, bóyá kàn ń bínú sọ̀rọ̀ látara bíi pé kò tiẹ̀ sí bí èèyàn ṣe máa fìbínú sọ̀rọ̀ tí ò ní fẹ́ sí àwọn èébú kọ̀ọ̀kan. But ẹ jẹ́ ká nígbà mọ́ra láti wo ọ̀rọ̀ tó ń sọ pé ṣé motivation wà ńbẹ̀, ṣé wà motivated, ṣé wọ́n motivate. Bí ó bá tiẹ̀ jẹ́ wípé ẹni yìí ń fi ìkanra sọ̀rọ̀, ẹ jẹ́ ká wò ó pé ṣé ọ̀rọ̀ tó ń sọ ṣọ́ṣà kan ń bú mi ni àbí wọ́n motivate mi. Nítorí sometimes to bring the best out of èèyàn, nígbà míì a ní láti spite ẹnìyẹn. When you get spite, ìyẹn náà máa motivate ìwọ náà, ìyẹn náà máa motivate èèyàn náà. Irú nǹkan bẹ́ẹ̀ tó bá spite èèyàn gbà míì, ó máa motivate èèyàn to do more. Èèyàn náà ní reason pé ah, màá dẹ̀ sọ fún yín pé mo lè ṣe nǹkan báyìí. Àbí á jẹ́ ohun tó máa bí èèyàn ní tó yẹ pé èèyàn náà fi bring the best out of èèyàn. So nígbà míì tó bá ń bá wa sọ̀rọ̀ tó jẹ́ pé bí wọ́n fẹ́ motivate wa ni, but unfortunately ẹni tó fẹ́ motivate wa yẹn kò bá wa sọ ní ọ̀nà tí àwa fẹ́, ẹ má jẹ́ ká da gbogbo ọ̀rọ̀ ìyànjú náà nù. Ṣẹ́gbọ́, èyí ni ohun tí mo ní kí n mú wá sí ojúgbọ́ yín lénìí. Ẹ ṣé gan. For more of this, ẹ follow mi lórí social media handle mi, Ìjọmọlúàbí, lórí YouTube, lórí Facebook, TikTok and Instagram. Ẹ like ẹ comment láti lè fún èmi náà ní ìwúrí láti máa ṣe irú nǹkan báyìí mọ̀. Ẹ ṣé gan.